Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 21 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà gbé ikọ̀ kan kalẹ̀ lẹ́yìn tí yóò jókòó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà báǹkì àpapọ̀ lórí owó tuntun èyí tó ṣẹ̀ gbé kalẹ̀ nílẹ̀ yìí o. Àwọn ẹgbẹ́ tí a mọ̀ sí MASSOB bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn olóṣèlú léyìí tí ń bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò, bẹ̀rẹ̀ sí ní fi orúkọ Biafra polongo pé kó ṣọ́ọ̀ṣe, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kí wọ́n yà wọ́n lẹ́nu pé àwọn sì máa gbòmìnira fúnlẹ̀ Biafra o. Àrùn kọ́lẹ́rà léyìí tí ó jáde báyìí ní ìpínlẹ̀ Cross River ti padà gba ẹ̀mí lẹ́nu èèyàn èyí tó tó 60 níye ní ìpínlẹ̀ náà. Àwọn aláìsàn bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí lé ìjọba ìpínlẹ̀ Abia lórí látàrí bí àwọn òṣìṣẹ́ elétò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún ti ṣe bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́ lódì o. Ó kéré jù èèyàn méjì ló ti padà gbẹ́mìí lẹ́yìn ìgbà téèyàn bíi méjì míì tún ṣèṣe ní àkókò táwọn agbébọn ṣàdédé ya wọ ibi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ti ń jókòó ṣe ìpàdé pọ̀ o. Èèyàn mẹ́fà ló ti padà jí gbé báyìí lẹ́yìn ìgbà táwọn agbébọn ya wọ ìpínlẹ̀ tá a mọ̀ sí Enugu. Arábìnrin kan ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé ọmọkùnrin òun kan léyìí tí òun bí nínú òun ti bẹ̀rẹ̀ sí ní lo pampers báyìí àti àwọn nǹkan míì lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá ṣe ìkọlù sí nínú ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ní àkókò EndSARS. Àwọn olè jàgùdà pálí kan ti ṣàdédé ya wọ ìpínlẹ̀ Anambra níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ja àwọn akẹ́kọ̀ọ́ lólè ní ilé ẹ̀kọ́ wọn bẹ́ẹ̀ tún bá àwọn akẹ́kọ̀ọ́ bákan náà ṣe yùnkẹ́yùnkẹ́ o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú lẹ́kùrè lórílẹ̀‐èdè Gabon ti padà jọlọ́run nípè báyìí lẹ́yìn ìgbà tí ìkọlù ọkàn ṣe ṣe ní àkókò tó ń jókòó láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè Gabon o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ tí a mọ̀ sí Manchester United, ìyẹn Cole, ti bẹ̀rẹ̀ sí ní pé ikọ̀ náà báyìí láti ti ra agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Victor Osimhen. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ o. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà jókòó ṣe ìpàdé pọ̀ bá iyan àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́fà kan lẹ́yìn tí yóò jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí lórí owó tuntun lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde o. Wọ́n pe àwọn gómìnà tí àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó tó bíi 36 níye ló ti padà jókòó ṣe ìpàdé báyìí láti rí wípé wọ́n yan àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́fà kan lẹ́yìn tí yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà báǹkì àpapọ̀, ìyẹn Godwin Emefiele, lórí owó tuntun lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde o. Wọ́n pe àwọn gómìnà náà lẹ́yìn tí ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Anambra, ìyẹn ọ̀jọ̀gbọ́n Charles Soludo, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, yóò léwájú fún. Wọ́n pe ẹni tí a tún mọ̀ sí gómìnà Udom Emmanuel tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Akwa ń bẹ nínú ikọ̀ náà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn náà bẹ́ẹ̀, Babagana Zulum ti ìpínlẹ̀ Borno náà wà ń bẹ̀, gómìnà Simon Lalong ti ìpínlẹ̀ Plateau náà bẹ́ẹ̀ bákan náà, àti Badaru Abubakar ti ìpínlẹ̀ Jigawa náà wà ń bẹ̀ o. Wọ́n pé nínú ìròyìn kan lẹ́yìn tó padà wá ń fi léde ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé gómìnà Godwin Emefiele ní ìgbà tí wọ́n padà jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fáwọn gómìnà náà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn gómìnà Aminu Tambuwal láti ìpínlẹ̀ Sokoto, ló ti ń jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló sì wà nílẹ̀ láti ṣe o. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà gan ni wọ́n ń kojú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn tí ó sì ṣeé ṣe bẹ́ẹ̀ kó sì nira Fún wọn láti bẹ̀rẹ̀ sí ní dá àwọn owó náà padà. Wọ́n pé àwọn agbègbè kan wà léyìí tí ò sí báǹkì ńbẹ̀ tí yóò sì ṣòro fún àwọn tó wà níbẹ̀ láti kó wọn ọ̀hún lọ sí báǹkì. Wọ́n pé ìdí gan rèé léyìí tí wọ́n fi nílò láti ní sùúrù, bẹ́ẹ̀ kí wọ́n padà jókòó ṣe ìpàdé pọ̀ wo àwọn ọ̀nà míì léyìí tí wọ́n yóò gbà pẹ̀lú ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú báǹkì àpapọ̀ nílẹ̀ yìí. Wọ́n pé àwọn gómìnà ń lọ padà wá ń jẹ́ kó di mímọ̀ fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn ò lòdì sí owó tuntun léyìí tí wọ́n ṣe tẹ̀ jáde láti orí owó tá a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 náírà o. Àwọn ẹgbẹ́ tí a mọ̀ sí MASSOB bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fáwọn ọmọ òye léyìí tó ń dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àgàgà àwọn tó wá láti apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí, láti ṣọ́ọ̀ṣe wípé torí ó pọn dandan fún àwọn láti padà gba òmìnira ilẹ̀ Biafra o. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn olóyè Ralph Uwazuruike, ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé dandan gbọ̀n ní kí àwọn padà gba ilẹ̀ òmìnira fún Biafra o. Ó pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn olóṣèlú kọ̀ọ̀kan ti padà bọ́ta bẹ́ẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi orílẹ̀-èdè Biafra bẹ̀rẹ̀ sí ní yangàn àti wípé bẹ̀rẹ̀ sí ní máa fi kíní ọ̀hún ṣe ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò. Wọ́n pé òye gbogbo ohun tó ń ṣe pátápátá ní òkú àwọn, bẹ́ẹ̀ sì rèé àwọn ṣetán láti pé àwọn padà gbòmìnira. Ẹgbẹ́ náà nínú ìròyìn kan lẹ́yìn tí wọ́n padà wá ń fi léde látọwọ́ ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ tóun ti olùkọ̀ròyìn fún ẹgbẹ́ náà, ìyẹn Chris Mocha, lọ pé kí àwọn tí ó jẹ́ olóṣèlú kó tètè yára dẹ̀yìn lẹ́yìn lílo irọ́ fáwọn èèyàn wípé wọn yóò gbòmìnira fúnlẹ̀ Biafra o. Wọ́n pé ohun tí àwọn mọ̀ ni wípé mọ̀ bá àti ẹ̀ parọ́ títí, àwọn ṣetán láti gbòmìnira fúnlẹ̀ Biafra. Wọ́n pé èèyàn lẹ́yìn tó tó bíi mílíọ̀nù 3 ní ìlú gbẹ̀mímì láàrin ọdún 1967 sí ọdún 1969 lẹ́yìn tí ìjà kú akátá náà wáyé lórí Nàìjíríà lẹ́yìn tó ń béèrè fún òmìnira ilẹ̀ Biafra o. Wọ́n pé èyí kan ló ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí èèyàn ò sì lè sọnù bẹ́ẹ̀ láì ṣe pé àwọn padà wá gbòmìnira fúnlẹ̀ Biafra. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà wá padà wá ní ààrẹ lẹ́yìn tí yóò wá láti apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí, àwọn sì máa gbòmìnira fúnlẹ̀ Biafra o. Wọ́n padà wá ń sọ fáwọn olóṣèlú lórílẹ̀ Nàìjíríà lẹ́yìn tí wọ́n padà wá fi ilẹ̀ Biafra ọ̀hún ṣe ohun tí wọ́n yóò máa fi bójú pé kí wọ́n tètè ṣọ́ọ̀ṣe kó sì má parọ́ fáwọn èèyàn mọ́. Àrùn kọ́lẹ́rà léyìí tó ṣàdédé bọ́ta ní ìpínlẹ̀ Cross River ti padà gba ẹ̀mí lẹ́nu èèyàn èyí tó tó 60 níye ní ìpínlẹ̀ ọ̀hún o. Àgbọ́ báyìí pé àwọn ará ìlú kan tí a mọ̀ sí Òbúbúra ti ń padà ń sọ̀rọ̀ báyìí ní ìpínlẹ̀ Cross River wípé àrùn tí a mọ̀ sí kọ́lẹ́rà náà ni ò jẹ́ kí àwọn gbádùn, tó sì ń gba ẹ̀mí lẹ́nu ogunlọ́gọ̀ àwọn èèyàn èyí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n pé bí kinní ọ̀hún ti ṣe ń pọ̀ lápọ̀jù ní àwọn wọ́ọ̀dù bíi 14 níye, tó sì ti ṣe àkóbá fún àwọn èèyàn ètò tó igba níye bákan náà, tó sì tún gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn bíi 60 níye ní ìlú ọ̀hún, ló jẹ́ ohun ìbànújẹ́ pátápátá fún wọn bẹ́ẹ̀. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ pé àwọn ará ìlú náà ẹ pé omi kan ṣoṣo ní gbọ́n mu pátápátá léyìí tó ń padà wá ń fa wàhálà náà. Wọ́n pé omi ẹ̀ṣọ́ kan yìí náà ní odò kan tí wọ́n fi ń padà ń dáná, tó fi ń wẹ̀, tó sì fi fọṣọ bákan náà tí wọ́n sì mú bẹ́ẹ̀. Wọ́n pé inú odò yìí bákan náà làwọn kan tún ṣe ṣèmí sí bákan náà o. Ẹni tí ń ṣe àdarí èyí tó wà ní ìlú náà tí a mọ̀ sí Orodo Kwan ti ìlú Okam Kingdom léyìí tí a mọ̀ sí Ọba Ovam Robert padà ń jẹ́ kó di mímọ̀ wípé èyí ló wáyé látàrí bí kò ti ṣe sí omi gidi kan léyìí tí àwọn ará ìlú náà lè mú. Wọ́n pé omi kan ṣoṣo òun gan ni odò léyìí tó wà ní ìlú náà táwọn èèyàn ti ń dáná, tó ń wẹ̀ sí, bẹ́ẹ̀ tí wọ́n ti mú omi ń bẹ̀ o. Wọ́n pé kódà àwọn kan sì tún máa ṣe gá sínú omi náà. Ọba àlàyé ọ̀hún léyìí tó wá padà wá ń tẹ̀wájú, ó pé ìlú ọ̀hún léyìí tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ kan nìkan ní ìlú léyìí tí ìyà ń jẹ púpọ̀ púpọ̀. Ó pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló nílò láti wá gbé ìgbésẹ̀ rí wípé wọ́n ṣe ohun tó tọ́ tòun tẹ̀ǹtẹ̀ yẹ. Ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera èyí tó wà ní ìpínlẹ̀ náà, ìyẹn Dókítà Janet Ekpenyong, ló jẹ́ pé òun náà ti padà ń jẹ́ kó mọ̀ pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ṣetán láti pé wọ́n padà pèsè omi èyí tó jágere fún àwọn ará ìlú náà kí àrùn tí a mọ̀ sí kọ́lẹ́rà náà kó lè bá tẹ̀ sẹ́yìn fún wọn bẹ́ẹ̀. Àwọn tí àìlera ń ṣe bẹ́ẹ̀ sì rèé tí wọ́n wà ní ilé ìwòsàn tí bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu ìjọba ìpínlẹ̀ Abia báyìí látàrí bí àwọn òṣìṣẹ́ elétò ìlera èyí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún ti ṣe ń bọ́ta ṣe ìfẹ̀hónúhàn dáṣẹ́ sílẹ̀ o.
Wọ́n pé àjọ tí a mọ̀ sí Nigerian Medical Association, léyìí tí ó jẹ́ ti àwọn òṣìṣẹ́ ìlera èyí tó wà ní ìpínlẹ̀ Abia, ló ti bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ sílẹ̀ lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ tó ń ti ìjọba ìpínlẹ̀ kọ̀ láti ṣẹ̀tọ́ fún wọn bẹ́ẹ̀ o. Wọ́n pé àwọn òṣìṣẹ́ náà léyìí tí ó wà ní ilé ìwòsàn tí a mọ̀ sí Federal Medical Center èyí tó wà ní ìlú Abia, tó ń ti Abia Specialist and Diagnostics Hospital èyí tó wà ní ìlú Umuahia bákan náà ni wọ́n ṣàdédé gbéṣẹ́ lẹ̀ pé àwọn òṣìṣẹ́ mọ́ tí di ìgbà tí ìjọba àpapọ̀ tó ń ti ìjọba ìpínlẹ̀ bá tètè dá wọn lóhùn bẹ́ẹ̀ o. Wọ́n pé kíní ọ̀hún ló ti bẹ̀rẹ̀ láti ìgbà kan díẹ̀ sẹ́yìn, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ìjọba ìpínlẹ̀ náà láti tètè gbé ìgbésẹ̀. Wọ́n ní pé láti ọjọ́ 10 oṣù kìíní tí a wà yìí làwọn dókítà ní ìpínlẹ̀ ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì, tí wọ́n sì ti fi iṣẹ́ ọ̀hún sílẹ̀. Wọ́n pé àwọn owó kankan tí wọ́n jẹ wọ́n tí ó sì tó oṣù bíi 13 tó ń ti oṣù bíi 25 ní léyìí tí ìjọba ìpínlẹ̀ Abia tó ń ti ìjọba àpapọ̀ lápapọ̀ jẹ wọ́n ni wọ́n nílò láti san o. Ẹnìkan léyìí tí ó jẹ́ aláìsàn èyí tó wà ní ilé ìwòsàn ọ̀hún, ìyẹn Glory Orji, padà wá ń bẹnu àtẹ́lu ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà wípé ìgbésẹ̀ léyìí tí wọ́n ń gbé yìí látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti tètè sanwó fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ìlera náà yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún ìlera àwọn èèyàn. Wọ́n pé òun fi ilé ìwòsàn léyìí tó òun wà tẹ́lẹ̀ sílẹ̀ láti wá sí ilé ìwòsàn ìjọba àpapọ̀ òun, àmọ́ ìbànújẹ́ ló jẹ́ fún òun wípé òun kàn jókòó lásán láì gba ìtọ́jú. Ẹlòmíì tàtúmọ̀ sí Fidelis Onuoha náà tún padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ń tètè láti tètè gbé ìgbésẹ̀ lórí bí àwọn òṣìṣẹ́ ọ̀hún ti yà sí sílẹ̀, kó sì tètè dá wọn lóhùn. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni yóò wà nínú ìrora àti ìpayínkeke ní ilé ìwòsàn náà. Láàrin àwọn ọmọ olóṣèlú náà wọ́n ṣubú tí wọ́n sì gbẹ́mìí mì, àmọ́ àwọn méjì míì ti wà nílé ìwòsàn tí wọ́n sì ń gba ìtọ́jú. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ náà ti padà wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ báyìí o. Ó kéré jù èèyàn bíi 6 ló ti padà jí gbé báyìí lẹ́yìn ìgbà táwọn agbébọn ṣe ìkọlù sí ìpínlẹ̀ Enugu. A gbọ́ wípé àwọn ará ìlú tí a mọ̀ sí Ikem èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Isi Uzo ní ìpínlẹ̀ Enugu ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí àwọn agbébọn ti ṣe ń ṣe ìkọlù tí wọ́n ń bẹ̀ láàrin ọ̀sẹ̀ kan. Wọ́n pé ó kéré jù èèyàn bíi 6 ló ti padà jí gbé níbẹ̀ o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn Fúlàní darandaran kan ti ṣàdédé ya wọ agbègbè tí a mọ̀ sí Eha Amufu ní agbègbè èyí tí ó súnmọ́ ìlú náà o. Wọ́n pé èyí ló wáyé bẹ́ẹ̀ sì rèé tó sì ń bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n pé kódà láàrin ọjọ́ 3 gbáko ní àwọn agbébọn kan ṣe ṣàdédé ya wọ ìlú tí a mọ̀ sí Ikem Isiroto lẹ́yìn tí ó súnmọ́ ojúnà kan tí a mọ̀ sí Ọ̀bọ̀ Àfo Nkala lẹ́yìn tó wà ní ìlú náà, níbi tí àwọn ará ìlú ti bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo wọnú igbó lọ. Wọ́n pé ní ọjọ́ 16 oṣù tí a wà yìí làwọn agbébọn kan ṣàdédé ya wọ agbègbè kan níbi tí wọ́n ti lọ ṣe ìkọlù sí àwọn ọ̀dọ́ bíi márùn kan bẹ̀ pẹ̀lú ẹnìkan tó tún jẹ́ alága fún àwọn ìlú náà. Wọ́n pe ẹni tó ọ̀hún la mọ̀ sí Emeka Ọ̀dọ̀. Wọ́n pe Emeka Ọ̀dọ̀ ọ̀hún ló ń padà wá ń ṣàlàyé fáwọn oníròyìn wípé ní dèédé àkókò tí àwọn ṣe ìpàdé kan tán tí àwọn sì ń relé ní àwọn ṣàdédé rí àwọn àtìláàwí náà pẹ̀lú ìbọn lọ́wọ́. Wọ́n pe iwájú ò ṣe lọ ní ìgbà tó ń wà ní ọkọ̀ bẹ́ẹ̀ èyí náà sì padà sí. Ó pé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn kòsàkòsà fún àwọn. Ó tẹ̀wájú bákan náà nínú ìwé léyìí tó padà wá ń fi léde wípé ní àkókò yìí lòun ṣàdédé rápálá tóun sì wọ ọkọ̀ òun jáde kó láàrin àwọn agbébọn náà.
Àmọ́ ẹnìkan ti padà fara gbọ́ta, bẹ́ẹ̀ gbogbo gíláàsì mọ́tò ló ti padà fọ́ yanyan o. Ó pé àmọ́ èyí ló padà wá ń bí àwọn àtìláàwí náà nínú, bẹ́ẹ̀ sì rèé tó padà ya wọ agbègbè náà pẹ̀lú ọ̀kadà ní ìgbà tó ṣe díẹ̀ tí wọ́n sì jí èèyàn bíi méjì gbé lágbègbè ọ̀hún. Ó pé lẹ́yìn rẹ̀yìn wọ́n tún lọ sí àwọn ilé kankan láti lọ rè jí wọn lóúnjẹ pẹ̀lú àwọn nǹkan míì gbẹ́ńbẹ̀. Ó pé ní ìgbà tó di ọjọ́ Tuesday ni wọ́n tún padà lọ sí ìlú náà láti lọ rè jí arákùnrin kan gbé ní ilé rẹ̀ tòun ti ẹnìkan lẹ́yìn tí ó tún jẹ́ agùnbánirọ̀ bákan náà lẹ́yìn tí ó jẹ́ tẹ́nàntì nílé òǹtọ̀hún. Wọ́n pé ní ìgbà tó tún yá lẹ́yìn ìrọ̀lẹ́ ọwọ́ ọjọ́ náà ló tún padà wà lẹ́lẹ́kẹta láti jí ẹlòmíì gbé, lẹ́yìn tó ń padà wá ń fa káwọn ará ìlú padà sáwọ̀ gbọ́ wípé ó ṣeé ṣe káwọn àti láàwí tún padà wá ń bẹ̀ láti lè jí wọn gbé o. Arábìnrin kan ti ṣàdédé ṣàlàyé báyìí wípé ọmọ òun ó jẹ́ ọkùnrin léyìí tí òun bí nínú òun ló ti bẹ̀rẹ̀ sí ní máa lo pampers, ìyẹn ìlédìí, láti ìgbà tí àwọn kan ti ṣe ìkọlù sí ní àkókò tí wọ́n ṣe EndSARS ní ìlú Èkó. Arábìnrin kan léyìí tí ó jẹ́ òpó tá a mọ̀ sí Tèmítọ́pẹ́ Oṣòdì ti ṣàdédé ṣàlàyé fáwọn oníròyìn pé ọmọ rẹ̀ ọkùnrin tí a mọ̀ sí Ridwan Oṣòdì gan ni wọ́n ṣàdédé yìnbọn fún ní dèédé àkókò tí àwọn kan ṣàdédé ṣe EndSARS lọ́dún 2020. Ó pé láti oṣù kẹwàá ọdún 2020 náà lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ ní ìlú Lẹ́kí gan ni ọmọ òun ti fara gbọ́ta, bẹ́ẹ̀ tí kìíní ọ̀hún ti ń fa gbòdì lára rẹ̀ títí dòní o. Wọ́n pé àkókò tí àwọn kan ṣàdédé lọ sí ìlú Lẹ́kí láti lọ rèé bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ńbẹ̀ gan lòun pé ọmọ òun lórí aago pé kó tètè máa bọ̀ nílé. Ó pé ọmọ náà gan ló ṣiṣẹ́ tí lọ ní agbègbè ọ̀hún, àmọ́ tí àwọn wà ní ibòmíì léyìí tó jìnnà díẹ̀ tá a mọ̀ sí Ojú Ẹlẹ́gbà. Ó pé àmọ́ ọmọ òun kọ̀ láti wálé látàrí iṣẹ́ léyìí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lákòókò náà. Ó pé àmọ́ ní ìgbà tó mọ̀ òun padà pé òun ò ní lè wálé, òun yóò sun ilé iṣẹ́, làwọn padà gbọ́ lọ́jọ́ kejì wípé ọmọ òun ni wọ́n ti padà yin ìbọn fún níkùn o. Ó pé èyí gan làwọn dókítà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí. Ó pé owó lẹ́yìn tí àwọn sọ lójoojúmọ́ ló mà tó 25,000 níye, ìyẹn owó lẹ́yìn tí wọ́n fi ń tọ́jú rẹ̀ lóṣooṣù. Ó pé láti ìgbà náà làwọn dókítà ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí rẹ̀ tó sì ń sọ fún un pé ó ṣeé ṣe kọ́mọ òun padà rìn. Ó pé kìíní ọ̀hún ló ṣe àkóbá fún egungun ẹ̀yìn rẹ̀ bákan náà sì rèé tí kò lè rìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pẹ́ níṣe ni ọmọkùnrin náà níṣe ni ó ń rá báyìí o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ pé arákùnrin náà pé òun ti jẹ ọ̀pọ̀lọpọ̀ gbèsè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ òun, bẹ́ẹ̀ tóun sì ti padà ra wíṣíà fọmọ náà láti máa jókòó lé lórí. Wọ́n pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí arákùnrin náà ló ń lo pampers sídìí látàrí bí kò dìde fúnra rẹ̀ láti lọ rèé ṣègá mọ́ o. Àwọn olè jàgùdà pálí kan ti ṣàdédé lọ sí ilé ẹ̀kọ́ kan èyí tó wà ní ìpínlẹ̀ Anambra, jí àwọn èèyàn ní nǹkan gbé ń bẹ̀, bá obìnrin ṣe yùnkẹ́yùnkẹ́ o. Wọ́n pé ó kéré jù àwọn obìnrin bíi 10 ní àwọn àtìláwí olè ọ̀hún ni wọ́n ṣàdédé lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú tí wọ́n sì jà lólè o. Àwọn kan léyìí tí ó wà ní ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Nnamdi Azikiwe University èyí tó ń bẹ ní ìlú Ọ̀ká ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti ṣàdédé gbàlejò àwọn olè báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí wọn bẹ́ẹ̀. Wọ́n pé àwọn olè náà ló mà tó 20 níye ní dèdé àkókò tí wọ́n wọ agbègbè náà. Wọ́n pé àkókò ọ̀hún náà ní aago 8 alẹ́ lọ́jọ́ Thursday tí wọ́n sì wọ ibi táwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún gbé lọ́wọ́ alẹ́ ń bẹ̀ o. Wọ́n pé títí ìgbà tó máa fi di ọwọ́ àárọ̀ ọjọ́ kejì yẹn ní aago 5 gan gbogbo ayé tó mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀. Wọ́n pé àwọn àtìláàwí náà ni wọ́n ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n sì jí wọn ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan gbé ń bẹ̀ o. Wọ́n pé àwọn akẹ́kọ̀ọ́ yìí gan ni wọ́n ti ń ṣe ìkọlù sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní dèédé àkókò tí wọ́n ti pa òṣìṣẹ́ elétò ààbò kan bẹ̀, bẹ́ẹ̀ sì rèé pẹ̀lú akẹ́kọ̀ọ́ kan léyìí tí ó wà ní ìpele kejì lákòókò náà. Wọ́n pé àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti àwọn ará ìlú àti ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Nnamdi Azikiwe náà ló ti jókòó ṣe ìpàdé pọ̀ lórí ọ̀nà léyìí tí wọ́n yóò fi rí sí àwọn olè léyìí tó ń bá wọn fínra ń bẹ̀. Àmọ́ láìpẹ́ ní ẹnìkan léyìí tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí a mọ̀ sí Nkiru padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn olè náà ló ṣàdédé wá sí ọ̀dọ̀ àwọn ń bẹ̀ pẹ̀lú ìbọn, àdá, ọkọ́ pẹ̀lú àwọn nǹkan míì léyìí tó burú jáì láti gba owó, láptọ̀pù, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn míì lọ wọ́n bẹ̀ o. Wọ́n pé kódà ọmọdébìnrin kan léyìí tó padà bá ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ gan ni ó tún jẹ́ pé wọ́n padà já ìbálẹ̀ rẹ̀. Wọ́n pé èyí ń ba ọmọdébìnrin náà lọ́kàn jẹ́ púpọ̀ tó sì fẹ́ gbẹ̀míra rẹ̀ láti ìgbà náà o.
Wọ́n pé ó yẹ kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún kó tètè wá nǹkan ṣe sí ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ní ìpínlẹ̀ Anambra o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú lẹ́ẹ̀kọ̀rẹ́ lórílẹ̀‐èdè Gabon ní padà jọlọ́run nípè báyìí lórí ìkọlù ọkàn èyí tí ó padà bàjá lórílẹ̀‐èdè náà o. A gbọ́ pé ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Gabon, ìyẹn Michael Musa Adamu, ló ti padà jọlọ́run nípè báyìí lẹ́yìn tí ìkọlù ọkàn ṣàdédé ṣe lọ́jọ́ Friday ní déédéé àkókò tó ń jókòó láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lẹ́nulọ́rọ̀ nílé iṣẹ́ ìjọba o. Wọ́n pé Musa ọ̀hún ní ojú ọmọ ọdún 62 lọ, léyìí tó yẹ pé ó súnmọ́ ààrẹ orílẹ̀-èdè náà, ìyẹn Ali Bongo Ondimba, pẹ́kípẹ́kí o. Wọ́n pé àìsàn léyìí tó ní ṣe pẹ̀lú tọkàn náà ló padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àkókò tó ń jókòó láti rí pé àwọn tí ó jẹ́ lẹ́nu lọ́rọ̀ lọ padà wá wọ́n lè jókòó ṣe ìpàdé náà ní kíní ọ̀hún ṣàdédé mu. Wọ́n pẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn lẹ́yìn tí ó jẹ́ ti àwọn ológun, àmọ́ lẹ́yìn rẹ̀yìn ó padà jọlọ́run nípè o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Manchester United, ìyẹn Andy Cole, tí ń padà ń jẹ́ kó di mímọ̀ fún ikọ̀ rẹ̀ láti tẹ̀lé agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Victor Osimhen. Wọ́n pe agbábọ́ọ̀lù Osimhen náà gan ni wọ́n ṣàdédé gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó ń gbábọ́ọ̀lù lọ báyìí nílẹ̀ àgbáyé. Ìròyìn náà ló tẹ̀wájú pé agbábọ́ọ̀lù Osimhen ló ti gbábọ́ọ̀lù bíi 12 sáwọn nínú ìdíje líìgì bíi 14 gbáko. Wọ́n pe agbábọ́ọ̀lù yìí náà ló ń gbábọ́ọ̀lù fún ikọ̀ Napoli o. Ìròyìn náà ló ń tẹ̀wájú pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọ̀hún tí a mọ̀ sí Cole ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé agbábọ́ọ̀lù tí ò ju ọmọ ọdún 24 yìí lọ gan ni agbábọ́ọ̀lù lẹ́yìn tí ó ṣeé ṣe kí ó padà gbé ikọ̀ Manchester United lárugẹ. Wọ́n pé ó pọn dandan kí ikọ̀ náà kọ́ ìtìra agbábọ́ọ̀lù náà sínú ikọ̀ ọ̀hún kí nǹkan lè dáa fún ikọ̀ tí a mọ̀ sí Manchester United o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà gbé ikọ̀ ẹlẹ́nu mẹ́fà kan kalẹ̀ lẹ́yìn tí yóò jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà báǹkì àpapọ̀ lórí owó tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde o. Àwọn ẹgbẹ́ màsọ́ọ̀bù bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fún àwọn tí ó ń bọ́ta bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò fún ààrẹ wípé kí wọ́n yéé fi ilẹ̀ Biafra polongo ètò ìdìbò mọ́, pé gbọ́dọ̀ ní fún àwọn láti tètè gbòmìnira fúnlẹ̀ Biafra. Àwọn ará ìlú èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Cross River ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí fún ìjọba ìpínlẹ̀ náà lórí bí àrùn tí a mọ̀ sí kọ́lẹ́rà ti ṣe pa èèyàn tó tó bí 60 níye ní ìpínlẹ̀ náà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú lẹ́ẹ̀kẹrẹ lórílẹ̀‐èdè Gabon ti padà jọlọ́run nípè báyìí látàrí ìkọlù ọkàn èyí tó bá fira ń bẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún pé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Manchester United, ìyẹn tí a mọ̀ sí Andy Cole, ti ń padà wí fún ikọ̀ náà láti tẹ̀lé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Victor Osimhen o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi títí gbà míì, òwe làásùn.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.